Nǹkan gan.
Phonics.
Phonics, bọ́n ṣe ń kàwé, tó ṣe ń so ìró, tó ṣe ń so sound pọ̀, lẹ́tà, àwọn lẹ́tà tá a wà tá a kọ́ nínú English yẹn, tó ṣe ń so papọ̀, tó fi ń sọ̀rọ̀, òun la ń fẹ́ kọ́. Ó máa ràn wá lọ́wọ́ láti mọ bó ṣe ń kàwé. Ṣé ó ti yé wa báyìí? Ẹ bí nǹkan tá a ti kọ́ tẹ́lẹ̀, a ti kọ́ bí àwọn alphabet, all the letters in English language, how they sound, what they sound like. You know them or you don't know them? Eh? Ó ti mọ̀ pé àwọn ọ̀rọ̀ tó wà nínú English, wọ́n á mú vowel kan àti consonant kan tàbí consonant àti vowel, wọ́n á ṣe kí ni? Wọ́n á fi papọ̀, wà wá pè pọ̀. Nǹkan tó kàn máa ṣe náà nìyẹn. Tó bá ti mọ nǹkan tí consonant yìí dún bó ṣe ń dún o, nǹkan tí vowel bó ṣe ń dún o, bí vowel kan ṣe ń dún, wàá mú méjèèjì wá pè papọ̀, ó ti mọ̀wé ká nìyẹn. Kò jù bẹ́ẹ̀ lọ. Jẹ́ n rán ẹ létí nǹkan tá a ti ṣe tẹ́lẹ̀. Ṣé o ti mọ̀ pé a lélẹ́yìí? A, B, K, D, Ẹ, G, I, J, K, L, M, N, Ọ, P, Q, R, S, T, U, V, X, Y. Mo ti ṣàlàyé tẹ́lẹ̀ pé eléyìí báyìí, ó lè dún bí kíni? Ọ̀. Ó tán. Eléyìí náà kọ́? Ó lè dún bí í, ọ̀.
I.
Eléyìí náà kọ́?
O.
Ṣé o rántí eléyìí? Ó lè dún bí u, ọ̀, u. Ìwá ló ṣe máa ṣe kíni o, ló ṣe máa pè. Mo ti ṣàlàyé fún ẹ pé tá a bá mú eléyìí báyìí, jẹ́ ká fi mọ́ eléyìí. Wò ó, jẹ́ ká mú a àti d. Ó mọ̀ pé vowel lélẹ́yìí, consonant lélẹ́yìí. Let's put it together. So tá a bá mú a àti d, tá a bá fi papọ̀, kí ló máa fún wa? Ṣèyí ò sọ̀rọ̀. Tá a bá mú a àti d, ká pa pé papọ̀. Ad, ad, ad. Kò tí ì yẹ báyìí. Kò tí ì yẹ. Àti kàwé ò ṣòro o. Pé papọ̀ ni. And you must believe in yourself that you can do it. Ọ̀rọ̀ mi ò tí ì yẹ. Ó yá, lọ mú note tẹ́ nǹkan tẹ́lẹ̀ wá, táǹkà nísìnyí. Kó o fọkàn sí gbogbo eléyìí, gbogbo ìró yìí pátápátá ló ti mọ̀. Tó bá ti lè mọ bó ṣe lè ro gbogbo ẹ̀ pọ̀ àti kàwé, ó dùn yùngbàyùngbà. Ẹ jẹ́ ká wò ó. Eléyìí tẹ́ ń kà yìí ní kọ̀ǹpútà. Nínú kọ̀ǹpútà yẹn wọ́n ti kọ́ yín ní kí ni o? Memory unit. Wọ́n ní topic ẹ̀ ní. Mo wá fẹ́ kẹ́ ẹ kọ́ bó ṣe ń ka paragraph àkọ́kọ́. The Biron, stop that. I don't know. Ṣé o ní pé àwọn lẹ́tà tí wọ́n papọ̀, ó pọ̀ àbí ò pọ̀? Ṣé ó pọ̀? Ẹ̀hẹ́n, ṣùgbọ́n ìkọ̀ọ̀kan ni wọ́n máa mú tí wàá pè é. Ta ló fẹ́ gbìyànjú? Ṣé o lè gbìyànjú? Ó yá, wá gbìyànjú ẹ̀. Sọ̀rọ̀ sókè o.
The memory unit is
Ṣé o ti rí báyìí? Where? Ẹ̀hẹ́n.
Data is stored.
Header. Hi. This is hey. Header. Ẹ̀hẹ́n. Tẹ. A lélẹ́yìí.
A.
Ah, oní tempo ṣé a àrùn kọ́ ò tí pé àrùn. Rá lélẹ́yìí.
O ò tí pé R mọ́. Per. Farakọ́ o, kò sí á ń bì yìí o. Per ma. Tí eléyìí mà ni mò ń sọ. Ó yá, ká tiẹ̀. Sọ̀rọ̀ sókè o. Very good. Ṣé o rí pé eléyìí báyìí, mo sọ pé wọ́n máa ń fi consonant pọ̀ mọ́ vowel. Eléyìí báyìí, o rí pé ìbẹ̀rẹ̀ ẹ̀ ó ju consonant kan lọ. Consonant méjì ni wọ́n papọ̀ ń bí báyìí. Wàá pè papọ̀ náà ni. Nǹkan tó máa ti sọ nìwọ náà máa tó máa ti kọ síbẹ̀ ló máa pè. This is st, st, stored, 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 stored. Ibi tá a fi pamọ́ sí, stored. Hey, can you see? Hey, hey. Mo sọ pé tí T àti H bá ti parapọ̀, what will it sound like? D. Either. Tem. Ṣé o ti rí? Tem. Po. Ra. Rí. Rí. Or. Permanently. Kò tí ì yẹ. Àti kàwé ó dùn o. Mú àwọn sound yẹn kó mú kó lọ́pọ̀ lẹ́nu kó sọ́dọ̀ odidi. Kò tí ì yẹ báyìí. Ẹ jẹ́ ká tún kà lẹ́ẹ̀kan sí i. Jẹ́ ká bẹ̀rẹ̀ láti topic. Mẹ́ mo rí u. Can you see? U leléyìí àbí? Ìgbà míì ó máa dún bí u tó bá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, á jẹ́ u, u. Tó bá ti wà láàárín, á di u. Ó ti yẹ. Unit. Ó ní sọ pé tí o, torí tó bá sọ pé tí o túmọ̀ sí pé I wà níbí. Tó ti yẹ báyìí nísìn? Unit. Ibi tóun náà bá ti dúró sí ìwọ náà máa dúró sí. Unit. The memory unit is where data is stored. Ó ti rí? Stored. Either temporarily or permanently. Ó rọrùn àbí ò rọrùn? Ó dà, ẹ lọ jókòó. A tún máa ṣe míì tó bá yá nígbà míì. So gbé ìwé ẹ lọ, gbé ìwé ẹ kó o tún máa kà bẹ́ẹ̀ yẹn. Kò sẹ́ni tó máa kà fún ẹ nínú ìdánwò.